Ó ti di dandan fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó bá ń wa mọ́tò láti ṣe ìǹṣọ́ráǹsì báyìí. Káyọ̀dé Ẹgbẹ́tókun ló sọ bẹ́ẹ̀. Ọ̀gá ọlọ́pàá pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà, Káyọ̀dé Ẹgbẹ́tókun, ti pàṣẹ pé gbogbo ọmọ Nàìjíríà tó wa mọ́tò lójú ọ̀nà ìjọba gbọ́dọ̀ lọ́ọ́ ṣe ètò mádàmídà òfò tá a mọ̀ sí ìǹṣọ́ráǹsì fún mọ́tò wọn kí wọ́n tó máa gbé sí ojú òpópónà. Ó kéré tán, àwọn aráàlú gbọ́dọ̀ ṣe oríṣiríṣi ìǹṣọ́ráǹsì olóyìnbó ń pè ní third party gẹ́gẹ́ bí àṣẹ ọ̀gá àgbà ọlọ́pàá Nàìjíríà. Káyọ̀dé Ẹgbẹ́tókun fi kún pé àṣẹ náà ti bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 oṣù kejì ọdún tí a wà ní inú rẹ̀ yìí. Oríṣiríṣi ìlànà mádàmídà òfò tí í ṣe ìǹṣọ́ráǹsì ló wà. Ohun tí wọ́n wà fún ni pé bí ìjàmbá bá ṣẹlẹ̀ tí èèyàn sì ti bá iléeṣẹ́ adójútòfò tó ń rí sí nǹkan báyìí ní àdéhùn àti àjọsọ nípa sísan owó tó yẹ fún wọn, àwọn iléeṣẹ́ náà yóò bá ẹni náà gbọ́ bùkátà ìjàmbá tó bá wáyé. Ẹni tó ṣe ìǹṣọ́ráǹsì ọkọ̀, ilé, iléeṣẹ́, okòwò tàbí dúkìá mìíràn, kódà tó fi mọ́ àwọn tó ṣe ti ẹ̀mí, yóò máa sanwó tí wọ́n là kalẹ̀ fún lọ́dọọdún tàbí nígbà yòówù tí wọ́n bá fi àdéhùn owó sísan náà sí. Owó náà ni wọn yóò fi bá a tán ìṣòro tó torí rẹ̀ ṣe lọ́jọ́ tí ìjàmbá náà ṣẹlẹ̀. Ní ti third party tí ọ̀gá ọlọ́pàá kéde yìí, ohun tó wà fún ni pé bí awakọ̀ kan bá gbá ọkọ̀ míì tó sì bàjẹ́, iléeṣẹ́ adójútòfò tí ẹni tó dáràn náà ti sanwó fún ni yóò tún ọkọ̀ náà ṣe. Bákan náà, bí ìjàmbá bá ṣe ẹni tó wa ọkọ̀ náà pẹ̀lú yàtọ̀ sí mọ́tò rẹ̀ tí wọ́n gbá, ojúṣe iléeṣẹ́ adójútòfò náà ni láti sanwó ìtọ́jú awakọ̀ náà. Ìtọ́jú ilé máa kọ ẹni tó fi mọ́tò gbá mọ́tò míì nígbà tó bá jẹ́ pé òun ló jẹ̀bi. Ìlànà third party yìí wà fún láti kọ́ àwọn awakọ̀ ní kíkó ara ẹni ní ìjánu ní ojú pópó lẹ́yìn tí wọ́n bá ti sanwó tó yẹ fún iléeṣẹ́ adójútòfò tí wọ́n jọ ní àdéhùn. Ọdún Ayọ̀ Adélérè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.